Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwa dé o, àwa ni, àwa ni. Àwa náà kọ́ lọ́hùn ọba màmá ni, àwa ni. Aláwa náà kọ́ lọ́hùn ọba màmá ni, àwa ni. Òjò afẹ́fẹ́ ń fẹ́lẹ́lẹ́, àwa ni. Òjò afẹ́fẹ́ ń fẹ́lẹ́lẹ́, àwa ni. Ẹ bá ti ráyè ẹ máa sọ̀rọ̀ ìran kò ní ìjọba. Olúwa máa bá ìbò ẹ máa sọ̀rọ̀ ìran kò ní ìjọba. Ijó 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 eré o eré. Ijó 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 eré o eré. Eré o eré ijó ijó ijó. Àyìndé lórí fújì tí ò láfiwé òjò lọ́kọ̀ àgbàdo. Àyìndé lórí fújì tí ò láfiwé òjò lọ́kọ̀ àgbàdo. Ẹ̀yin la ó máa wá, àwa la ó máa wá. Ẹlẹ́yìn la ó máa bá o, àwa la ó máa wá. Àwọn olóhùn méjì káṣá tí lù kẹjọ, ìran kò ní ìjẹ̀bọ̀. Olóhùn méjì káṣá tí lù kẹjọ, ìran kò ní ìjẹ̀bọ̀. Gbẹ́gbẹ́gbẹ́ o, àrà kékeré. Èyí ni Fújì. Èyí ni Fújì. Fújì Festival Alábàmbí. Ṣẹlẹ̀ Fújì lọ pàtàkì bàdóbi. Thank you. Thank you. Ẹ jẹ́ sọ díẹ̀ Lórí eré fújì àwọn ẹbí. Fàájì tó ń pè ní fújì. Kí ni tó ń jẹ́ fújì ọ̀pọ̀ àwọn ọmọ nífọ̀ owó ṣe? Kí ni fújì wọ? Kí ni fújì wí? Fàájì náà pè ní fújì arábá ń rí. Ìyẹn ló mú fújì ọ̀pọ̀ ló mú dání. Kéwàá ní ọ̀tún àdúpẹ́ dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ó pọ́dún 5 tàti gbélé yìí kalẹ̀ lórí eré fújì arábá ń bí. Àjẹ̀dúpẹ́ Ọlọ́run sún síwájú. Eré fújì náà ò ní bàjẹ́ o. Kódékódé kéńgé o, àrà kéńgé. Kódékódé kéńgé o, àrà kéńgé. Ọwọ́ lọ́lọ́ bí tó, ìkòtò bí tó bá jẹ́ sọ́tún wájú sọ́sì. Àlọ́ wà lọ́lọ́ bí tó, ìkòtò bí tó bá jẹ́ sọ́tún wájú sọ́sì. Olówó lọ́lọ́ bí tó, ìkòtò bí tó bá jẹ́ sọ́tún wájú sọ́sì. Ọwọ́ lọ́lọ́. Ògèdè ọlọ́jà ẹyẹ. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Adé orí ọ̀kì ooo. Adé orí ọ̀kì ooo. Ẹ̀jẹ̀ ń gbọ́rọ̀.
Ẹ ń lọ sí láàrẹ̀ àbí ẹ lọ sí.
Ògèdè ọlọ́jà ẹyẹ. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Adé orí ọ̀kì ooo. Alábàmbí. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Pọ́npá àlàdé o, àwọn àlàdé. Pọ́npá àlàdé o, àwọn àlàdé. Àyìnlé ti dé, kálára sọ́ra. Alábàmbí ti dé. Ajá tó lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ òdòdó, ó ní láti sọ bá jẹ́ ẹ̀jẹ̀. Ajá tó ṣẹlẹ̀ lọ sọ̀rọ̀ òdòdó, ó ní láti sọ bá jẹ́ ẹ̀jẹ̀. Ayé tẹ́ nìkan ó yá jẹ. Ayé tẹ́ nìkan ó yá jẹ. Àwọn kan tẹ̀sùn àwọn ẹni èṣù. Bẹ́ẹ̀ bá ṣe gbogbo nǹkan, olúwayé fújì àwọn ẹgbẹ́jọ́ lórí. Ni mo fi dúpẹ́ fọlọ́hún wá sí ọ̀hún. Fàájì eré fújì tèmi. Ayé tẹ́lẹ̀ nìkan ń yọjẹ, ẹnìkan ń yọjẹ, ayé tẹ́lẹ̀ nìkan ń yọjẹ. Làwọn kan ń tẹ̀sù àwọn oníjẹ̀ṣù.
Mọ́ra ọ̀rẹ́ òde bá. Ẹni kan ìṣòro pẹ̀lẹ́ ló bá mú sẹ́kù. Kíkẹ́ ẹlẹ́yin tútù ló máa ṣe ajá tó bá ń bẹ́kùn rẹ̀ sí i. Dìbòlẹ̀kùn dìbòlẹ̀kùn orí ẹ̀ dájú. Labalábá tó dìbòlẹ̀kùn ayé ẹ̀ máa dalẹ̀ o. Láìpẹ́ yìí ó dà lákìsà nínú aṣọ. Ẹnu pa kéèké ṣe tó sábíà. Ẹni tó dọ́rù ẹ̀ níjọ́sí àrùn. Ìṣe ló dá lọ́hùn nípè ẹ̀yìn ara wa. Àwọn èèyàn òun ṣe pẹ̀lú. Ẹ bá pàdé wa nígbà àtẹ̀rí bá fún wa. Àwọn alágbó lòun yóò yẹ bàbá délé òun. Lẹ́ṣọ̀ la ń ṣe. Lẹ́ṣọ̀ la ń ṣe. Mo dábàá ẹ̀mú gẹ̀gẹ̀ lábòrí tó mọ́ bàbá. Ọ̀gá làwọn ọ̀gá ládé ẹ̀rọ. Mo sẹ́bọ̀ ìtìjọba. Àfòkù náà tó fẹ́ pa. Labalábá tó fẹ́ pa fìtílà o. Afọ́kùn náà tó fẹ́ pa àtùpọ̀. Ara ẹni má pa ọ̀kẹ́ má pa lẹ́kọ̀ọ́. Àfòkù náà tó fẹ́ pa àtùpọ̀. Ara ẹni má pa ọ̀kẹ́ má pa lẹ́kọ̀ọ́. Àfòkù náà tó fẹ́ pa àtùpọ̀. Bí mo sùn tí bá dijú, orí ó sàtì mi lọ́kàn ìyẹn ọ̀rọ̀. Àyè mímọ́ bọ̀lá ọ̀ lọ́pọ̀ ládé. Bí mo sùn tí bá dijú, orí ó sàtì mi lọ́kàn ìyẹn ọ̀rọ̀. Àyè mímọ́ bọ̀lá ọ̀ lọ́pọ̀ ládé. Ayé tẹ́lẹ̀ ìkàn ń yọjẹ, tẹ́lẹ̀ ìkan ń yọjẹ, ayé tẹ́lẹ̀ ìkan ń yọjẹ. Làwọn kan ń jẹ́ṣu àbí ẹni jẹ́ṣu. Àṣàǹtẹ̀ òwe Àṣàǹtẹ̀ òwe. Àyìndé ní bóun bá ń sọ̀rọ̀. Ọmọ ní bóun bá ń pè é. Ọmọ ní bóun bá ń pè é. Ayé tẹ́lẹ̀ ìkan ń yọjẹ, tẹ́lẹ̀ ìkan ń yọjẹ, ayé tẹ́lẹ̀ ìkan ń yọjẹ. Àwọn kan ń jẹ́ṣu àbí ẹni jẹ́ṣu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.